Ẹlẹ́ni má jẹ́ṣẹ́ wa, ká kó èrè oko délé làdúrà tí ọ̀pọ̀ èèyàn ń gbà. Ṣùgbọ́n ṣá o, ó ṣe ní láàánú wípé arákùnrin kan, Akínọlá Sunday Ogunlúyì, tó jẹ́ ọmọ bíbí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó ń gbé nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa, ní àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà táwọn náà forílẹ̀‐èdè South Africa ṣe ibùgbé, ní pàtàkì jùlọ àwọn tó ń gbé nílùú Johannesburg, ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè síta pé àwọn ń wá àwọn mọ̀lẹ́bí arákùnrin ọ̀hún látàrí pé arákùnrin Akínọlá Sunday Ogunlúyì yìí ti jáláìsí sórílẹ̀‐èdè South Africa. Arákùnrin olóògbé Akínọlá Sunday Ogunlúyì, gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi ìdí ẹ̀ múlẹ̀ ni pé ọdún 2009 ló ti dé orílẹ̀‐èdè Nàìjíríà gbẹ̀yìn lákòókò tó wá kí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ní agbègbè Àkọkà ní Yábà nípínlẹ̀ Èkó, tí ẹni náà jẹ́ olùṣirò owó, ìyẹn accountant. Àwọn ìròyìn àti àkọsílẹ̀ kíkún tó wà lórí àwọn ìwé ìrìnnà arákùnrin tó dolóògbé yìí jẹ́ kó di mímọ̀ gẹ́gẹ́ bó ṣe kọ sílẹ̀ pé ọmọ bíbí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ilé ẹ̀kọ́ gíga fásitì OOU, ìyẹn Ọlábísí Ọ̀nàbànjọ, ní olóògbé náà lọ, tí ìnagijẹ rẹ̀ sì jẹ́ Àjààbálẹ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó forílẹ̀-èdè South Africa ṣe ibùgbé òun ni arákùnrin náà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀, arákùnrin Ògúnlùyì ló ní ìlà Oǹdó kọ̀ọ̀kan lójú, tó sì jẹ́ wípé èdè Oǹdó òun náà ló ń sọ. Ṣáájú ìpapòdà arákùnrin yìí làwọn ọ̀rẹ́ rẹ̀, alábàágbé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aládùúgbò tí wọ́n ń gbé pẹ̀lú arákùnrin Akínọlá Sunday Ogunlúyì ní ìlú Johannesburg lórílẹ̀‐èdè South Africa ti ké síta pé arákùnrin náà ń ṣòjòjò, tí àárẹ̀ náà sì ti pọ̀ púpọ̀ débi pé ipò tó wà báyìí ló jẹ́ ipò tó pakasọ. Ṣáájú ìpapòdà arákùnrin ọ̀hún ní àwọn ọ̀rẹ́, alábàágbélé àti aládùúgbò ti gbìyànjú tí wọ́n ti sakitiyan láti rí i wípé wọ́n kàn sí mọ̀lẹ́bí olóògbé náà ní àkókò ìgbà tó wà nínú ipò àárẹ̀ tí àárẹ̀ náà sì ti ń pakasọ. Ṣùgbọ́n gbogbo akitiyan láti kàn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ kó tó di pé ó jáde láyé ni ó já sí pàbó. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ ìkànnì Yorùbá Gidi TV lọ́wọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀, arákùnrin olóògbé Akínọlá Ògúnlùyì yìí ló jẹ́ òǹṣòwò lórílẹ̀‐èdè South Africa, ṣùgbọ́n orílẹ̀‐èdè Nàìjíríà ló dàgbà sí, ìyẹn ní agbègbè Èbúté Mẹ́ta ní ìpínlẹ̀ Èkó. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́, ìyẹn arákùnrin Samuel Ìdòwú, tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn ọ̀rẹ́ olóògbé náà, ṣàlàyé wípé ọjọ́ díẹ̀ ṣáájú àkókò tí arákùnrin náà máa jáde láyé ni wọ́n ti ń tiraka tí wọ́n sì ń sapá láti kàn sí àwọn mọ̀lẹ́bí olóògbé náà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi tó wọn létí ipò tí arákùnrin náà wà, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àti ìgbésẹ̀ láti rí i pé wọ́n rí àwọn mọ̀lẹ́bí arákùnrin olóògbé yìí ló já sí pàbó. Arákùnrin Ìdòwú tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn tí arákùnrin Ògúnlùyì tún jáde láyé ni àwọn ti fọ́nká sílùú bóyá ó ṣeé ṣe láti ṣe alábàápàdé tàbí ṣàwárí àwọn mọ̀lẹ́bí rẹ̀ kankan tàbí ẹni tó mọ olóògbé náà délédélé. Bákan náà ni arákùnrin Ìdòwú tún ṣàlàyé síwájú sí i pé wọ́n tún pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà bóyá ó ṣeé ṣe láti rí mọ̀lẹ́bí olóògbé náà tàbí mọ ẹnìkan tó súnmọ́ kó tó di wípé ọlọ́jọ́ dé. Ṣùgbọ́n ṣá o, ó ṣeni láàánú pé gbogbo ìgbìyànjú àti akitiyan yìí òun náà ló ń fẹnu kanlẹ̀ bí ìgbà wọn ò bá sọ ọ̀bẹ lélẹ̀ tó sì ń fi ẹ̀gbẹ́ lélẹ̀ nígbà ìgbà bákan náà. Àwọn ọ̀rẹ́ ọ̀hún tí wọ́n tún ké gbàǹjarè síta o pé ọ̀rọ̀ náà ti wá ń sú àwọn látàrí pé gbogbo akitiyan àti ìgbìyànjú láti ṣàwárí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni ó já sí pàbó, bó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn tí arákùnrin náà tó papòdà tán, wọ́n ti gbé òkú arákùnrin náà lọ sílé ìgbókùúpamọ́sí, ṣùgbọ́n òkú ọ̀hún ló wà nílẹ̀ níbẹ̀ látàrí pé wọn ò mọ ohun tó kàn láti ṣe, bẹ́ẹ̀ kò ṣeé ṣe láti dáwọ́ wú torí a kì í fárí lẹ́yìn olórí, àti wípé òkè òkú lòkú sùn, bàbá ọmọ ló lọ́mọ. Bákan náà ló jẹ́ wípé gbogbo nǹkan ló ní ìlànà àti ètò pẹ̀lú ìlànà ààtọ̀ tó rọ̀ mọ́ òfin ní orílẹ̀-èdè South Africa. Nítorí ìdí èyí ló ṣe nira fún wọn láti gbé ìgbésẹ̀ kankan lórí wípé kí àwọn ṣe òkú náà lọ́jọ̀ tàbí fi ilẹ̀ bo òkú náà lóore, léyìí tó jẹ́ pé Ó ṣeéṣe kó tako òfin orílẹ̀-èdè náà, àti wípé kí wọ́n má bàa ṣoore lọ sí kèrèmànjẹ nílẹ̀ òkèèrè. Nítorí ìdí èyí, wọ́n wá ń kàn sí gbogbo àwọn èèyàn láti rí i wípé ẹnikẹ́ni tó bá mọ ohunkóhun nípa olóògbé náà kí wọ́n kàn sí àwọn. Arákùnrin Ìdòwú tún ṣàlàyé pé òǹṣòwò ni olóògbé náà, ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ò mọ ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn kankan pẹ̀lú arákùnrin náà nígbà tó wà lókè eèpẹ̀ lórílẹ̀‐èdè South Africa. Wọ́n ṣàlàyé pé olóògbé yìí ni kò ní aya tàbí bí ọmọ kankan sórílẹ̀‐èdè South Africa. Bákan náà, wọ́n ní ọdún 2009 ló ti wá sórílẹ̀‐èdè Nàìjíríà gbẹ̀yìn nígbà tó wá kí ẹ̀gbọ́n rẹ̀ tó wà ní agbègbè Àkọkà ní agbègbè Yábà ní ìpínlẹ̀ Èkó. Láti ìgbà náà kò tí ì wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti dákun ṣe ìrànlọ́wọ́ nínú wíwá àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí olóògbé Ògúnlùyí láwárí, àti wípé ẹnikẹ́ni tó bá mọ bí wọ́n ṣe lè rí mọ̀lẹ́bí tàbí ẹnikẹ́ni tó súnmọ́ olóògbé náà kí wọ́n kàn sí wọn o, torí pé ojoojúmọ́ ni owó ń gorí owó lórí ibi tí wọ́n gbé òkú náà pamọ́ sí. Ṣé ẹ mọ̀ pé àsùnkàkà kì í gbọ̀fẹ́? Bẹ́ẹ̀ ohun tó sì ń ṣeni láàánú ni wípé ó ti ń ṣe díẹ̀ bọ̀ tí òkú náà tó ti wà nílé ìgbókùúpamọ́sí, yàtọ̀ sí pé owó náà tún ṣe gele bọ́ sí i lójoojúmọ́. Wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n lè fi ilẹ̀ bo òkú náà lóore, kí wọ́n lè ṣe é lọ́jọ̀ láti rí wípé òkú náà wọ́ káàlẹ̀ sùn. Bí bẹ́ẹ̀ kọ́, bí wọn kò bá rí àwọn mọ̀lẹ́bí tàbí ará tàbí ẹni tó jẹ́ ìbátan olóògbé Ògúnlùyí, ohun tí èèyàn ti jìṣẹ́ jìyà fún ṣeé ṣe kó wá padà di ohun tó ń ṣòfò dànù. Bákan náà ni wọ́n tún sọ ọ́ di mímọ̀ pé gbogbo àkọsílẹ̀ tó wà lórí ìwé ìrìnnà ilẹ̀ òkèèrè kò ṣe àlàyé kíkún tàbí sọ ibì kan pàtó tàbí ṣojú abẹ́ǹkó kan ní pàtó lórí ibi tí àwọn mọ̀lẹ́bí olóògbé náà wà. Àwọn ọ̀rẹ́ náà jẹ́ kó di mímọ̀ pé gbogbo akitiyan àti ipá làwọn ti sà láti ẹ̀tún wo ẹ̀rọ alágbèéká láti kàn sáwọn èèyàn, ṣùgbọ́n gbogbo ẹ̀ pátápátá pàbó ló ń já sí. Wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí lágbàńlá ayé tó bá mọ kúlẹ̀kúlẹ̀ nípa arákùnrin Akínọlá Sunday Ògúnlùyí láti kàn sí àwọn ọ̀rẹ́ rẹ̀. Bákan náà, ẹnikẹ́ni tó bá lè sọ pàtó ibikíbi tí arákùnrin náà ti wá tàbí mọ ẹnikẹ́ni mọ́, kó jọ̀ọ́ ké sí iléeṣẹ́ ìròyìn èyíkéyìí lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí tó bá ní mọ̀lẹ́bí lórílẹ̀‐èdè South Africa. Bákan náà, ní ìkànnì Yorùbá Gidi, ẹnikẹ́ni tó bá mọ̀ nípa bí a ṣe lè rí mọ̀lẹ́bí arákùnrin yìí tàbí mọ ibikíbi tí wọ́n ti lè rí i, kí wọ́n kàn sí wa ní ìkànnì Yorùbá Gidi TV láti fi tó wa létí. Àwọn àgbà ládùúrà wípé làálàá wa kò ní í já sásán o. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló kó ìròyìn yìí jọ pọ̀ fún ìkànnì Yorùbá Gidi TV.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà.
Ẹlẹ́wà yìí máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.